وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق
أبقاكم الله.
وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
لك الحمد.
لك الحمد يا ذا الجود والفضل والعلا. تباركت تؤتي من تشاء وتمنع. تباركت تؤتي من تشاء وتمنع.
Ìjókòó wa láì ní gba àsìkò púpọ̀.
أبقاكم الله.
Gẹ́gẹ́ bí bàbá wa Kábíyèsí Elégùṣì tí wọ́n fẹ́. Àkọ́kọ́ ẹ̀ ni pé ọpẹ́ fún Ọlọ́run tó ṣàwọn kùdò ní.
Alhamdulillah.
Wọ́n sì ń fi ọpẹ́ ní béèrè àlékún lọ́dọ̀ Ọlọ́run ọba.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ pé ká bá wọn ṣàdúrà fún bàbá wa pírẹsidẹ́ǹtì wa síwájú.
Allah.
Ebe kọ́lọ́run ọba kọjá kí wọ́n sọ dáadáa, ó sì bá wa mójútó wọn, kọ́lọ́run ò ṣe dáadáa fún wọn.
Àmín.
Ju bí wọ́n ṣe ṣe dáadáa fún àwọn lọ àti bí wọ́n ṣe tọ́jú àwọn lọ, èyí tí wọ́n wá sọ́rọ̀ ọ̀nù.
حياكم الله.
Àmọ́ lérí ọpẹ́, bí ẹ̀dá bá mọnúrò yóò mọ̀ pẹ́ dá.
حياكم الله.
Àwọn ọpẹ́ kan wá ń bẹ làákàyè lèèyàn fi pìkì ẹ̀. Nítorí ó ronú débẹ̀ ni pé ọ̀rọ̀ mi tọ́ sí kí n dúpẹ́ fọ́lọ́run. Ayé Ọlọ́run ọba ló ní àtikápẹ́. Àmánu bọ́lọ́run ṣe pín gbogbo akí ó pín kẹ̀kan. Gbogbo wa ká lówó, àmá sì lówó bò. Àmọ́ àwọn kan bẹnu ayé fúnra Ọlọ́run ọba àṣà mọ́lẹ́sà nínú èèyàn. Bọ́lọ́run ṣe máa yọ ẹ̀sà nínú ọjọ́, Ọlọ́run á yọ ẹ̀sà nínú oṣù, Ọlọ́run á yọ ẹ̀sà nínú ọdún, Ọlọ́run máa yọ ẹ̀sà nínú ẹranko, Ọlọ́run máa yọ ẹ̀sà nínú igi, Ọlọ́run máa yọ ẹ̀sà nínú òkúta àbátẹ́gùn, yóò sàwọn kan lẹ́sà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní yọ ẹ̀sà nínú èèyàn.
Allah.
Àwọn kan bẹ látòdì ọ̀run, Ọlọ́run wá sàwọn lẹ́sà pé máa lọ ayé bí mo ti fẹ́ sí ọ́ nì kó tó dáyé ni wọ́n ti kọ kádà rẹ̀. Bọ́ bá sì dáyé yóò dáyé bá kádà rẹ̀ náà ni. Yóò wá dáyé kádàrá yẹn ní ntọ́da ní ọ̀fẹ́ lomi á wáyé gbogbo tí yẹn fi dé yẹn láyé ní òní á kàwé, Ìmọ̀ wà ń bẹ̀, gbogbo qualification yóò wà lọ́wọ́ ẹ̀. Á tún ní connection, yóò máa yàn, yóò tún rìn ní agbára, gbogbo nǹkan yóò ṣe kọ̀ wá ní gẹ́tì ẹ̀.
Allah.
Fúnra ara rẹ̀ ni wọ́n máa wá blame rẹ̀, á ní why me? Ọ̀kàn wọ́lọ́run náà ni.
Allah.
Ẹnì kó sì wà ìyànjú tó tiẹ̀ ṣe wọ́n lè mọ́pọ̀. A máa ń ta akọ fún látòdì ọ̀run ọ̀dà. Ọlọ́run wà gbèdé lọ́wọ́ pé ìgbà. Bẹ́ẹ̀ làwọn ọmọ kan wà nínú ọmọ àwọn ẹni Ọlọ́run ọba wọn sunkún ẹ̀fọ́ lọ́hùn ni. Àwọn èèyàn ńláńlá ńláyé wọn sunkún ẹ̀fọ́ lọ́hùn ni. Ọmọ tí kádà rẹ̀ ti da látòdì ọ̀run, Ọlọ́run wà fi sọ wọn ló kọ pé ìwọ gbọ́dọ̀ wọn jáde kó kọ́ wọn má fi parẹ́. Bá Ànábì Ibrahim náà ṣe sunkún ẹ̀fọ́ lọ́hùn pàtó fẹ́ lọ wípé ọjà nábì mo ní mà mo lọ́lá ìfẹ́ kìdílé yọ dákẹ́, ìfẹ́ kìdílé yọ pa ó ní wọn lọ́hùn ọba.
وإني خفت الموالي
Fọ́bùás fọ́bùás.
وابعث منهم رسولا يتلو من
Ọ ní inú ilé mi wọ lọ́hùn.
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك.
Ó ní wọn lọ́hùn ọba ilé mi yìí ìmọ̀ ló gbé síbẹ̀, ìjà ànábì Ọlọ́run ọba ló gbé síbẹ̀, ìwà fẹ́ kí mọ̀ tán nínú ilé yìí, ìfẹ́ kí ìjà ànábì Ọlọ́run ọba kọ́ tán nínú ilé yìí, ó ní bá mi gbé dìde.
وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك.
Ó ní bá mi gbé dìde àwọn òjíṣẹ́ kan nínú ilé yìí tó ẹ̀kọ́ wọ́n máa ka kí ni?
آياتك.
Wọ́n máa ka tí jáde ìwọ Ọlọ́run ọba àlùfáàní ìfẹ́ kọ́ parẹ́, àwọn tí wọ́n máa ka àlùfáàní yìí fún wa, àwọn tí wọ́n máa ka tírà yìí fún wa, Ọlọ́run bá ń gbé wọn dìde.
ويعلمهم الكتاب والحكمة.
Wọ́n máa fi lẹ̀ sí Ọlọ́run bá, wọ́n máa fi wọ́n, wọ́n máa fi wisdom, wọ́n máa fi yé wọn.
ويزكيهم.
Wọ́n máa ṣe tẹ́sí àwọn, wọ́n máa fọ̀ wọ́n márùn-ún.
إنك أنت العزيز الحكيم.
Àná Ibrahim náà kọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní ife májẹ́lẹ̀ ní ọ̀dà ọ̀rọ̀ náà wá sí bẹ́ẹ̀ bọ́lá ń ṣe ṣe fún bàbá wa tàná.
Bàbá Abdulyakin.
Lára bàbá wa Abdulyakin. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn lára bàbá wa Elégùṣì tòní. Látara dáadáa bàbá mi. Ọlọ́run wá sàwọn méjèèjì. Gbogbo tó bá ṣẹlẹ̀ láyé ó wá dá padà sínú tírà yìí pé ìjẹ́rò ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Àlùkùránì ọkẹnu kò sí tí ò sí bẹ́ẹ̀. Ó wá dá padà sánà. Bọ́lá ń ṣe fún ànábì Dáwúdà àti ànábì Sùlẹ̀mánà. Dáwúdà ọba ni. Bí bàbá wa Abdulyakini ṣe jọba tọ́lọ̀ ń gbà fún. Ọlọ́run wá ṣe Sùlẹ̀mánà lọ́ba lójú Dáwúdà. Ojú Dáwúdà ni Sùlẹ̀mánà ti sáà. Ó brilliant, ó wise. Àtàtì bàbá rẹ̀ adájọ́ ni tí bá ń dájọ́, Dáúdà adájọ́ tó Sùlẹ̀mánà ní bàbá mi bó ṣe dá yìí, èmi rò pé kù díẹ̀. Ànábì Dáúdà ní yìí tí ń dájọ́ ìfún tó bí ọ ní, ó ní èmi rò pé bẹ́ẹ̀ ṣe dáa ní ẹ̀ bá jáde àbáwọ̀ bàbá ẹ̀ wá sọ fún pé kí ni ìdájọ́ tiẹ̀ mú wá gbàtí Sùlẹ̀mánà tí ó dájọ́ ìdájọ́ tiẹ̀ ó balance ju Dáúdà lọ. Ọlọ́run wá fọ̀rọ̀ àwọn méjèèjì ní lẹ́nu Al-Qur'ani bó ṣe ṣe fún bàbá Abdulyakin tó ṣe fún bàbá wa tòní Muhammad Saheed. Ọlọ́run ní.
ولقد آتينا داود وسليمان علما.
Ọlọ́run ní Dáúdà ọba ní àtẹ́iná Dáúdà.
داود.
Ọlọ́run ní mo fún Dáúdà gbọ́dọ̀ fún bàbá wa Abdulyakin
وسليمان علما.
Ọlọ́run ní àti ọmọ rẹ̀ Suleiman, Anabi Suleiman, Ọlọ́run ní mo fún wọn ní mímọ́.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọlọ́run ní mo gbọ́n wọn, mo gbọ́n bàbá, mo gbọ́n ma, mo ní wọ́n yanjú. Ọlọ́run náà méjèèjì ọ̀wá rí kankan tí wọ́n fẹ́ sọ fẹ́mi Ọlọ́run ta lọ yí pé.
الحمد لله.
Ọpẹ́ fún Ọlọ́run ọba.
الذي فضلنا على كثير.
Ọlọ́run ní fàtìlẹ́ lánàá rẹ̀ kẹ̀sí èèyàn pọ̀ láyé. Ìwọ náà ń tọ́ wá wà wá sí láàánú. Ọwọ́ dá wa lọ́lá lérí àwọn ẹ̀dá rẹ̀ tí wọ́n ti pọ̀ tó ní. Oníkun orí mi Dáúdà kí n máa jọba. Oníkun orí Sùlẹ̀mánà ọmọ mi kọ́ máa jọba. Bí wọ́n sẹ́ ní bàbá wa Abdulyakin lánàá ọba ni. Wọ́n tún ní bàbá wa Saheed Muhammad Saheed lónìí ọba ni. Wọ́n Ọlọ́run dá wa lọ́lá lérí gbogbo ayé.
من عباد المؤمنين وورث سليمان داود.
Àwọn Ọlọ́run ló ti wá, kò sẹ́ni tó lè mọ̀tàn tọ́lọ́. Ọlọ́run ní fúnra mi mo ṣe bẹ́ẹ̀, mo ní kí Sulemani òjògbò Dáúdà ìgbógun wọn lọ́gbọ̀n mi, ogun ìdílé mi, ogun mà tí ń bẹ ń bẹ, ogun àṣẹ tí ń bẹ ń bẹ, ogun kò tí ń bẹ ń bẹ, ogun yìí tí ń bẹ ń bẹ, ogun agbára tí ń bẹ ń bẹ. Ọlọ́run mo lè sí tiẹ̀. Bọ́lá ń sọ fún bàbá Abdulhakeem, onímọ̀ ni bàbá mi, olóye ni ẹni tó bá mà, ọ̀jọ̀gbọ́n ni bàbá mi, ẹni tó bá mà, gbajúmọ̀ ni bàbá yẹn, ẹni tó bá mà, ẹni tó láwọ́ ni atọ́rẹ ni asẹ́rẹ́ ni. Ó wá mú àwọn èèyàn èèyàn yéèyàn nínú ayé. Bàbá wa president bẹ́ẹ̀ lónìí, èmi máa ń sọ̀rọ̀ bàbá nìyí pé bọ́lá àwọn nǹkan tọ́lọ̀ máa ń wò mọ́yàn lára ọ̀pọ̀, àmọ́ tọ́lọ́hún lè wò mọ́ bàbá àwọn lára tí ó fi máa ṣàánú ẹ̀ àti tí ó ti fi fi sí pé ẹnì mi ń fi ọwọ́ nù kẹ́ mi kì í gbàgbé àná.
Allah.
Gbogbo àwọn èèyàn rẹ̀ lánàá tí wọ́n jọ ṣe bí bàbá wa tó bí okùn ọlá níjọ́ tí wọ́n wà ní Maka, hajj tí bàbá yẹn lọ, tí jọ́ọ̀jì lọ, àjọ wà ní Maka ní Àràfá yẹn ló kú sí. Bàbá pẹ́ẹ́tò ní rántí àná ní gbogbo tí ń ṣe fókun ọlá, ní rántí àná yàrá bàbá wa Bùyẹ̀kínì ní gbogbo tí ń ṣe fún bàbá wọn bá tòní. Bàbá ni ẹni tó bá mà ọ wá pàṣẹ ọlá òfin lọ́dọ̀ Ọlọ́run ní Ọlọ́run ní
وورث سليمان داود قال يا أيها الناس علمنا منطق الطير.
Ọlọ́run ní mo ní kí Sulemanu jogun Dáúdà bí bàbá Elégùṣì tó ní ti jogun bàbá wa Bùyẹ̀kínì ìtànà ọmọ Bọ́lá ńlẹ́mi. Ọjọ́gun re, ọjọ́gun bíbí, ọjọ́gun mà, ọjọ́gun ọgbọ́n, ọjọ́gun iyì, ọjọ́gun àṣẹ. Ọlọ́run ní mo ní ọjọ́gun bẹ́ẹ̀. Ọlọ́run ní wọ́n jogún ni wọ́n wá ń sọ yí pé.
وقال يا أيها الناس علمنا منطق الطير.
Ọlọ́run ní mo fi má gbogbo nǹkan mà wọ́n, gbogbo nǹkan ni mo fi mà wọ́n.
منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين.
Ọlọ́run nínú ọ̀la tí mo ṣe fún ìdílé mi, gbogbo nǹkan ẹ̀yẹ bá ń sọ ọmọ ní kí wọ́n gbé díẹ̀ yẹ. Ọlọ́run lẹ́yìn tí mo ṣe fún yẹn, ọlá kan tó fojú hàn mi.
وأرسل لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
Ọlọ́run nígbà nábì Dáúdà ti wá pàṣẹ ọlá tó kò tó ti Sùlẹ̀mánù. Ibi jẹ́ pé bàbá wa Abdulyakini ṣe pàṣẹ ọlá tó lánàá, Ọlọ́run ní kò tó tẹlẹ́gùsì tòní. Ọlọ́run ní nítorí gbà tí Sùlẹ̀mánù ó dé, mo ṣe tí ń ṣe fún bàbá rẹ̀ fún inú mo ṣe fún Sùlẹ̀mánù.
وأرسل لسليمان جنوده من الجن.
Ọlọ́run ní mo kó àwọn ọmọ ogun tì nínú àwọn ọmọ ogun tí mo kó tí mo ká níjà ló ti Sùlẹ̀mánù, mo ní kó máa pàṣẹ lẹ́yìn wọn.
والإنس.
Ọlọ́run ní mo rọ àwọn èèyàn fún bó ṣe rọ àwọn èèyàn fún Elégùṣì tòní oní ọ̀nà mo ṣe bẹ́ẹ̀ fún.
والطير فهم يوزعون.
Ọlọ́run ní mo rọ tẹ́ẹ̀rì àwọn ẹyẹ mo rọ̀ ọ́ fún un. Ọlọ́run ní mo ní wọ́n máa pàṣẹ lérí wọn gun ẹ máa ṣiṣẹ́ sí Sùlẹ̀mánù ẹ máa sí.
حتى إذا أتوا على واد النمل.
Ọlọ́run ní ọlá ìwà pọ̀, iyì pọ̀, àṣẹ yìí pọ̀. Ànábì Sùlẹ̀mánù wà ń lọ pẹ̀lú àwọn ẹ̀tọ́rẹ́jì ẹ̀ ẹyẹ oṣù bíbà lérí anabi Suleiman. Tó bá débi tó fẹ́ sinmi, ẹyẹ ní ta tẹ́ǹtì fún wá wá sún bíbà, wọ́n fẹnu kara wọn wá ṣe gbòógì fún á máa sinmi. Bẹ́ẹ̀ làwọn àdìjànú, bẹ́ẹ̀ làwọn èèyàn. Ọlọ́run ní wọ́n wá débi tí wọ́n lọ wá débi táwọn àwúrèbe ilé àwọn àwúrèbe wá sọdọ sí ẹ̀wọ̀ kòkòrò àwúrèbe bó ṣe kéré ma òun tún wá dá Sulemanu mà ìwọ́n sọ fáwọn ọmọ ìyá rẹ̀ yòókù yìí pé.
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Torí pé ànábì Sulemanu ń bọ̀ pẹ̀lú àwọn ẹ̀tọ́ rẹ̀ jẹ, ó ní inú olùmọ̀sá àtìyànkùn ẹ wọlé o, ó ní torí pé ẹni tí ń bọ̀ yìí.
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ó ní tó bá dé ọ̀tẹ̀ ìmọ̀lẹ̀ kódà kò ní mà kó wù tẹ̀ kankan. Bí ìgbà tí gómìnà bá lọ àbí pírẹsidẹ́ǹtì tí wọ́n kàn wá pàtẹ sọ́nà, wọ́n dábàá rẹ̀ nù ni àwọn lọ tí wọ́n nù. Ànábì Sulemanu Ọlọ́run dẹ̀ ti rí pé òun ó lóun fún un pé kó máa gbọ́ tẹ́yẹ wí.
تبسم ضاحكا.
Bẹ́ẹ̀ náà Sulemanu ṣe gbọ́ bẹ́ẹ̀ lérí ọlá tó wà, ó ní tábà sábà.
ضاحكا من قولها.
Ànábì Sulemanu wá rẹ́rìn, ó wá gbé ẹ ní Allahu Akbar, ó tún kẹ́mi débi kòkòrò àwúrèbe dá mi mà. Kòkòrò ó tún mèmí Ànábì Sulemanu ó wá rẹ́rìn, ẹni tó ní ìhun ní wọ́n sọ fọ́nà wọn pa yí pé.
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Aláǹtà aláyà. Bí bàbá wa Elégùṣì tòní bóun náà ṣe pé gbogbo àwọn èèyàn jọ nítorí bàbá Elégùṣì náà wínú tí Sùlẹ̀mánù wí lánàá, ó ronú kọ̀rọ̀ ń kọpẹ́. Ó ní báwo ní ṣe dúpẹ́, báwo ní ṣe san gbèsè, gbà mí láyè kí n lè dúpẹ́ oore tó o ṣe fáwọn òbí mi.
أنعمت علي.
Àláyà ìdẹ̀ra tó o ṣe lémi lérí.
وعلى والدي.
Ìdẹ̀ra ayé rí mi kò tí wá gbé látàná ní ti ń bọ̀ aláwà ìdáyà ìdẹ̀ra tó ṣe fáwọn òbí mi lánàá, báwo ní ṣe dúpẹ́ rẹ? Ọlọ́run gbà mí láyè kí n lè dúpẹ́.
وأن أعمل صالحا ترضاه.
Olúwa náà.
أعمل صالحا ترضاه.
Àmàlà sọ́ọ̀lì tẹ́rìdọ̀. Ó ní mo wá bá a dé yìí nígbà tó o ti wá ṣàánú mi débi tó ṣàánú mi dé yìí, ó lè tókùn tí wá bí ọ. Fún mi níṣẹ́ ìyọnu ṣe o. Gbogbo ẹni Ọlọ́run bá ti júnú wa tó ti júnú yín tó bá ṣàánú, ẹdóore padà sọ́dọ̀ ẹni ó fún yín o.
Allah.
Ẹdóore padà sọ́dọ̀ Ọlọ́run. Kò sì sí dáàbì dóore padà sọ́dọ̀ rẹ̀, kò gbowó, kò gbòbì, kò gbẹran, ká sì náà ni.
Allah. Láti
Nítorí tá a gbọ́dọ̀ sí ọjọ́ wo ni ọjọ́ kan tá a padà sọ́dọ̀ rẹ̀ láwa nìkan.
واتقوا يوما.
Ẹwà nìkan làwa bá a ti wá láwa nìkan bẹ́ẹ̀ náà láti padà lọ́dọ̀ rẹ̀ láwa nìkan. Tó bá fẹ́ má pèjúwe àlìkíyàmá àbíjọba padà sọ́dọ̀ Ọlọ́run lọ fílà kọ́ wá ní wọ̀kan gọ́fúnà yọ, ìwọ nìkan ló dá wọlé. Gbogbo ọ́dìrì rẹ wọ́n dà wọ́n síta ni. Ìwọ nìkan ló dá ní báyìí tó dá wọ fílà lọ́dọ̀ pírẹsidẹ́ǹtì, wọn ò gbọ́dọ̀ rẹ́ nìkan lẹ́yìn rẹ tó dá wá sọ̀rọ̀ kí ó ṣe wù wọ́n nìkan.
واتقوا يوما.
Gbogbo security lè ìta ni à ń sọ̀gá wa, security ni wọ́n ní gbogbo security wa nídìí ẹbí sẹ́, òun nìkan lápè, òun nìkan ní kó sì máa bọ̀.
Allah.
Èèyàn nù kátó akọlọ.
La ilaha illa.
Ìdí àbá lọ ni àdá lọ ni ò ní mẹ́rin kankan dání, gbogbo girigiri girigiri giri yóò wá di sí. Àbùkù tó wá kàn wájọ náà ní ọba dé òní bọ́ pé mo kábíyèsí wa, wọ́n ní mo má gbókù sí.
La ilaha illallah.
Àbùkù ọjọ́ kanjọ́ òun náà nù. Wọ́n gbókù sí, wọ́n tẹ́ òkú sí, wọ́n máa gbà hẹ́n. Gbogbo ẹ wá sí sí. Ọjọ́ kan ní tẹ́jọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
واتقوا يوما.
Ọlọ́run ẹ bẹ̀rù ọjọ́ ni o.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
واتقوا يوما إلى الله. Liman. Ọlọ́run ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ padà lọ́dọ̀ Ọlọ́run. Tọ́yẹ gbé gbogbo ntẹ́jà wá sí láyé wọ́n wá san lẹ́sàn rẹ̀.
هم لا يظلمون.
Tọ́lá òsì ní sábòsí jọ náà, ikú ọba ṣe lọ́dọ̀ rẹ̀ náà lọ́ọ́ bá dédé ń tó tẹ̀síwájú lọ́ọ́ bá. Tọ́lá ń bá ti lọ́jà nẹ́bí sèmánú owó pé ibi tó Kẹ́mi dé yìí.
وأن أعمل صالحا ترضاه.
Ó ní wọ́n lọ́wọ́ wọ́n bí ọ àmàlà sọ́ọ̀lì hà. Fún mi níṣẹ́ kan ṣe iṣẹ́ tí wọ́n lọ́wọ́ Ọjọ́ ọjọ́ yọ wọ́ lọ́wọ́ bá lọ.
ترضاه.
Kò tún dáa bí tó ọpọ́n mi lédè yìí kí n tún máa dójú tì ọ́.
Allah.
Iṣẹ́ ìyọnu ló kù kó fún mi ṣe o, ibi o ti pọ́n mi lé. Kábíyèsí ò lè jẹ nǹkan kan má kọjá ńtọ́jọ yìí. Kódà ní ẹni wá gba pírẹsidẹ́ǹtì kò gbọdọ̀ gbá. Ilé àwa wọ ní ìṣe Lẹ́gùsì ní pírẹsidẹ́ǹtì kan kò tó ìtọ́jẹ yìí o.
Allahu Akbar.
Pírẹsidẹ́ǹtì ní tẹ́nà.
Allah.
Ikú nìkan ló lè yọ wọn, Ọlọ́run sì ní tìmú kó bẹ́ẹ̀.
آمين. وأن أعمل صالحا ترضاه.
Wọ́n ní ẹjẹ gómìnà kò tó ìtọ́jẹ yìí. Bàbá gbogbo wọn ni wọ́n dé wọ́n wá sí kábíyèsí fún ni.
Allah.
Bẹ́ẹ̀ni kan wá gómìnà bí ń wá kiri kan bí wọ́n sí àmọ́ ọ̀nùkan yóò dé bẹ́ẹ̀ yọ̀dọ̀ balẹ̀ ni bàbá gbogbo wọn ni.
Abqakum.
Ibi Ọlọ́run kẹ́yìn dénú, ó ti kẹ́ débi àmì. Ó ti kó èyí pé ta ni lágbájá, kò sí pé ta nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́. Tí àwọn ọ̀jọ̀gbọ́n kan kọ̀wé. Alhaji Duna Mia ọ̀sà ọ̀sẹ̀lẹ̀kì àwọn 100 people, àwọn wíṣù ọwọ́ akọ̀wé òfin ṣèwé ọwọ́ bá nẹ́bí sọ̀gá wọn.
Sallallahu alaihi.
Gbogbo èèyàn tí ó wọ
Al-Khalidun.
Aliduna Mia Book of History sọ pé tí a bá tá nǹkan bá dé lọ́la, tí a bá ń kà á, tí a bá ti gbọ́gù rẹ̀ pé ta ni Elégùṣì, Elégùṣì ó sì gbé jáde, gbogbo èèyàn kí ó dé bẹ́ẹ̀. Ọlọ́run ti ṣe o. Dédé ń tà nẹ́bí Sùlẹ̀mánù tọrọ ọ̀hún lẹ́yìn náà máa tọrọ yí pé.
وأن أعمل صالحا ترضاه.
Amala sọ́ọ̀lì àtẹ̀jọ́. Ilé Ọlọ́run fún mi níṣẹ́ ìyọnu ló kù báyìí, iṣẹ́ tí wọn náà ọba tó yọ́nú sí.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Gbogbo ọjọ́ tí màá parí ẹ̀. Àdúrà tá a náà ṣe mánu sẹ́nu bàbá. Pé ìwọ náà gbogbo ọjọ́ tí màá wá parí rẹ̀. Min ìbádíkà.
صالحين.
Jẹ́ parí ẹ̀ sínú àwọn ẹni rẹ̀.
Allah.
Ìbádíkà sọ̀lìhìn jẹ́ parí ẹ̀ sínú àwọn ẹni rẹ̀. Ọlọ́run a máa wo tàwọn tó bíyàn máa yàn lágbà ní tí wọ́n bá jẹ́ ẹni rẹ̀ o. Torí gbogbo ẹni tó bá jẹ́ ẹni rẹ̀ láyé, ọmọ bá àwọn ọmọ kábíyèsí wọ́n pọ̀, àmọ́ wa máa méjì ní ìsìn, búrọ́dà wa àgbà lọ́wọ́ àjòkó yìí àti bàbá Elégùsì tòní, Elégùsì ayé bàbá ọ̀sọ́ di bàbá yìí wàá fáwọn méjèèjì ṣàpèjúwe ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ní Àlùkùránì yìí pé.
وأما الجدار.
Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ bàbá rẹ̀ tó bímọ rẹ̀ sáyé. Àlùkùránì òkú sọ fún wa pé bàbá yẹn ó bí rẹpẹtẹ. Eré ọmọ méjì náà ló ti bí àbáwa tòní, ẹ̀gbọ́n wa àgbà. Àwọn náà bẹ́ẹ̀ jòkó yìí. Bàbá wa Abdulrafi
Elégùṣì.
Adéwálé, Ọlọ́run má níyàn tí yín náà ṣe.
Àmín.
Àbí àti yín náà jọ gbà lójú ẹ̀mí wa.
Àmín.
Lérí ibi tá à ń gbèrò ẹ̀ sí.
Allah. Àmín. Àmín. Àmín.
Now, àti bàbá wa Elégùṣì tòní, Ọlọ́run ní.
وأما الجدار.
Wàmàlìjà ó ní kó orílẹ̀ tó fẹ́ ṣubú yìí, ilé tó fẹ́ wó yìí.
وكان لغلامين يتيمين في المدينة.
Ó ní àwọn ọmọ òrukàn méjì wọn nílé nì yẹtìbẹ́ẹ̀nì.
في المدينة.
Ó ní wọ́n sì ń bẹ nínú ìlú kàtẹ́ yìí náà.
وكان تحته كنز لهما.
Ológun bàbá wọn ń bẹ níbi tí wọ́n rí i mọ́. Ọlọ́run ní.
وكان أبوهما صالحا.
Ọlọ́run ní gbọ́dọ̀ má mójútó ẹ̀yìn rẹ̀.
كان
Ọlọ́run ní bàbá yìí gbọ́dọ̀ má mójútó ẹ̀yìn rẹ̀ nítorí káànà
أبوهما صالحا.
Ó ní bàbá tó bí wọn ẹni rẹ̀ ni.
Allah.
Ọlọ́run ní ròyìn bàbá kan wo kó tó lè jáde láwọn Ọlọ́run pé
كان أبوهما صالحا.
Bẹ́ẹ̀ wá ní bàbá wa kábíyèsí àná, bàbá Yẹ̀kínì, tí a bá ní kánà àbúrò máa ń sọ́ọ̀lì á pé bàbá ẹ pé bàbá rẹ wá. Wọ́n tọ́ mi kí ọba bá tẹ̀ yọba rọba ìwé sàrọ́bá ìtàn gidi ní o.
Allah.
Èèyàn tí mo mọ̀ ní bàbá yìí. Tí wọ́n bá ní ẹ pé bàbá rẹ wá, bàbá tànáhùn àbúrò máa
صالحا.
Nítorí lé lọ́wọ́ náà lẹ́ ń ṣe yìí, ẹ̀sìn náà bàbá òun mọ̀ jù.
Allahu akbar.
Ó sì fẹ́ràn àwọn àfáà, ó sì lè tọrẹ. Òun lẹ́yìn gbé bá lẹ́ ń lò yìí o. Pé káàní àbúrò mà sọ̀ọ̀lì ọ̀rọ̀ ní bàbá àwọn ẹni rẹ ni.
فأراد ربك أن يبلغا أشدهما.
Ọlọ́run ní èròǹgbà mi náà ni pé mo fẹ́ rí àwọn ọmọ yẹn dàgbà kí n wá gbé dúkìá bàbá.
ويستخرجا كنزهما.
Ọba Ọlọ́run ló wá mójútó yín o. Ó mójútó yín pípọ̀. Kìí ṣe gbogbo èèyàn ní lọ ni wọ́n gbọ́ ni wọ́n máa gbọ́ nǹkan lé rẹ o. Ọmọ lé iye lé olówó lànà tá a gbọ́ nǹkan kan bẹ̀ mọ́. Ọmọ iye lé ẹni abiyà ná nǹkan kùn síbẹ̀ mọ́.
Allah. Alhamdulillah.
Ọmọ iye ilé ọlá àná tá a gbúrò kankan bẹ̀ mọ́. Ọlọ́run wá ṣàánú ẹ̀yin pẹ̀lú dáadáa tí bàbá mi ṣe. Bàbá tó bí yín wá lọ́dọ̀ Ọlọ́run wá dàbí ìgbà tí ó rọ ọkàdọ̀rìn àjò lásán tí ọ̀tí ẹ̀ kú.
Allah.
Ẹsẹ̀ ọ̀wá dánlé rẹ̀, ẹsẹ̀ ọ̀dánlé bàbá mi. Wọn máa nàka sílé iṣẹ́, wọ́n sì pàṣẹ ọ̀dá bírí lánàá o. Káyọ̀ máa béèrè pé ta ni wọ́n dá. Nígbà tí bàbá yẹn bí bẹ́ẹ̀ àkàrúdù tó àwọn ọmọ rẹ̀ náà ni àmọ́ bí wọ́n ṣe ṣe rádaràda káàkiri ìgboro.
Allah. Alhamdulillah.
Ọlọ́run wa máa ná àánú ẹ̀ nù ọlẹ́ ọwọ́ sẹ́ nǹkan kù sínú léènì táwọn èèyàn wá ń dé bá. Ọlọ́run wa sọ ọ́ di ilé tàn, ọ sọ ọ́ di ilé ọgbọ́n, ọ sọ ọ́ di ilé agbára. Now, bẹ́ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run wa báyìí, tẹ́ẹ̀sì ń ṣe sàárà torí téèyàn fi di oore málẹ́nu ọpẹ́, sàárà àtàdúrà.
Allah.
Èyí tó wá kún bẹ́ẹ̀, Ẹ má gbóore yín fẹ́ lómi o.
Allah.
Èèyàn lè gbé oore èèyàn fẹ́ lómi bọ́tẹ̀ bá kọ́. Wọ́n làwọn ilé wọn jẹ́ àwọn òrùjútu ara wọn, wọ́n bá gbóore lé yín, wọ́n bá gbé lọ bòmí.
Allah.
Oore tọ́lọ̀ ń gbé fún yín, ẹ dìrọ̀ mọ́ o. Oore tọ́lọ̀ ń gbé fún yín, ẹ dìrọ̀ mọ́. Tó bá wo sátẹ́jì ayé, ìwọ lọ wo igi tí kìkan bá wù táwọn ẹyẹ àdánwà pọ̀ lérí rẹ̀. Ẹ̀dọ̀gbọ́n yẹn tẹ́ ẹ bá gbọ́n, ẹ máa wá gbáyẹ̀kẹ́ tí igi yẹn kò gbọ́dọ̀ wó. Tó bá wó, igi mi ni wọ́n lọ o.
Allah.
Ẹ ní gbúrò kankan lè yín mọ́.
Orí igi mi ni.
Èyí Ọlọ́run bá ti yọ fún yín o, ẹ fún ní support nínú àdúrà, nínú mọ̀ràn, nínú àdúrótì. Kódà bí èyí ẹ má bàjá, ẹ má kọ́ lọ́run bá fi yé náà ní ẹ̀yìn bàjá.
Allah.
Nítorí oore yín ò gbọ́dọ̀ dórí ẹlòmíì. Ló jẹ́ pé gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà tẹ́ fọwọ́sowọ́pọ̀ ọ̀rọ̀ náà ní ẹ tẹ̀lé pé ìsìbìrù.
Wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Ya ayyuhallazina amanu Isbiru wasabiru Warabitu Wattaqullaha la'allakum tuflihun.
Amanu. Warabitu. Wattaqullaha. Kọ́lá wọlá bẹ́ẹ̀, kọ́ wọlá bẹ́ẹ̀, kọ́ wọlá bẹ́ẹ̀. Àdúrà wa gẹ́gẹ́ bí a ṣe ké odidi Al-Qur'an.
Bí a ṣe kó ìdí Al-Qur'an.
Bàbá wa kábíyèsí àná, ọlọ́mọsà yọ́nú sí bàbá náà.
Àmín.
Bá wa foríjì bàbá náà.
Àmín.
Bá wa gba bàbá náà lẹ́rú.
Àmín.
Bó o ṣe ń ṣe fún yìí, Ọlọ́run má padà o. Jẹ́ kẹ́yìn bàbá náà máa dùn sí i.
Àmín.
Bàbá wa àgbà, bàbá alájí àgbà, alájí bàbá yẹn, alájí àgbà ni mo sábà máa ń pè wọ́n ní alájí bàbá.
Alájí bàbá.
Bàbá dáadáa bàbá náà.
Abdullah.
Bàbá dáadáa ni bàbá náà. Afọlọlọ́run bí Ọlọ́run má ti mú yín kó bẹ́ẹ̀ o.
Amina.
Orí bí wọn bá ní ti àgbà ò tó nǹkan, níjọba lọ lẹ́mọ̀ tí ẹ̀ẹ́dì bá ní sàgbò tó nǹkan yọ lọ ná etí ń bí kọ́ wá hàn sí ọ. Ọlọ́mọ ti mú yín kó bẹ́ẹ̀. Ọlọ́mọ ti mú yín kó bẹ́ẹ̀. Ọlọ́mọ ti mú yín kó bẹ́ẹ̀. Alibarikọ la nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alhaji wa Anafi Elegushi. Ọlọ́run mọ́sá wọlé àwọn ẹ̀yà Ọlọ́run bá mi mójútó.
Àmín.
Wọlé àwọn ẹ̀yà Ọlọ́run.
Àmín.
Ẹni tó wá jẹ́ bàbá àgbà ní gbogbo ilé pátápátá, bàbá wa Ọ̀dọ̀fin, Ọlọ́run mọ́sá bá mi dúró tì yín.
Àmín.
Ọlọ́run mọ́sá bá wà pẹ̀lú yín. Àlùbáríkà ọlá àwọn ẹ̀yà Ọlọ́run. Ọlá yìí ti Anabi wa Muhammad àti gbogbo àwọn àgbàlagbà wa. Ní ìsìn ẹlẹ́kọ̀ọ́ ẹ̀jẹ̀ amútẹ́sùbà wa.
Bàbá ní ká mú tẹ̀síwá wa.
Kasi la ilaha illallah walhamdulillah.
La ilaha illallah, alhamdulillah.
Ọpẹ́ la bá fi dá.
Ọpẹ́ la fẹ́ fi dá.
Àdéhùn Ọlọ́run sì ní tọ́yìn bá dúpẹ́ lé lérí.
Àdéhùn Ọlọ́run
La'azidannakum.
Ọlọ́run ní ò ní bàjẹ́.
Ọlọ́run ní nǹkan náà ní bàjẹ́.
Àdéhùn ẹ̀ ní kó wọ́n ṣàlékún.
Àdéhùn ẹ̀ ní kó wọ́n ṣàlékún.
Ẹ̀jẹ̀ sí la ilaha illallah alhamdulillah.
La ilaha illallah, alhamdulillah.